Ọmọ yẹn ni kò fi ọmọ mi lọ́kàn balẹ̀ rárá. Ṣé ló ń káyọ̀ ọmọ yẹn sókè lójoojúmọ́? Ah, ó tiẹ̀ ń nà.
Ẹ jẹ́ ká pray mà. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ọmọ tẹ́ ń sọ yẹn, ìgbà tó fẹ́ lọ́kọ, irú ọkùnrin wo lọ́kọ mú wálé náà?
Ah, òun náà yà aláìgbọràn. Ọmọ kan tí ò ní ìran kan báyìí ló ń tẹ̀lé kiri ńgbà yẹn.
Okay. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ẹ kí ló tẹ̀ fi jẹ́ kó fẹ́ ọmọ yẹn gan-an?
Ẹ̀yin náà mọ̀ pé wọ́n máa ń sọ pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ máa ń bá tò náà. Ọmọ yẹn, ọmọ tí ò níran, tí mú ò lórúkọ.
Okay. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ẹ tó fẹ́ yẹn ní ìsìn, kí ni tẹ́ fi ní kó fẹ́ nìyẹn?
They grew up together. Wọ́n jọ lọ school abroad ni and ọmọ ọ̀rẹ́ mi náà ni. Mo kàn fi pé ọ̀rẹ́ ni wọ́n láti kékeré and family friend wa ni wọ́n.
Okay. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ẹni tó fẹ́ ní ìsìn yẹn, ẹni yẹn máa ń maltreat ẹ, ó máa ń nà án, àbí bẹ́ẹ̀ kọ́?
Máa ń nà án.
Máa ń nà án. Ah! Orúkọ Jésù. Mọ́mì, ẹ lógún, ẹ ní problem, ọmọ yẹn ò dẹ̀ ní problem, ṣùgbọ́n àfọwọ́fà yẹn. Ẹ ti rò pé ọmọ tó kọ́kọ́ mú wálé yẹn kò lè jẹ́ èèyàn tó lè jẹ́ kó fẹ́ ọmọ yín. Bọ́ ọmọ yẹn nísìnyí, ó ti lówó báyìí àbí?
Àwọn sọ bẹ́ẹ̀.
Ó ti wà òkè. Kí ló máa ń ṣe àwọn parent náà? Ṣé ẹ jẹ́ bí Ọlọ́run ni? Dẹ̀dẹ̀ máa wo sùnsùn pé lágbájá òwúrọ̀ fẹ́ lágbájá. Ah, ah. Ẹni tọ́lọ́run ti destin fún látọ̀run, ẹ máa yí ìpín àwọn ọmọ padà. Aṣọ ó ti gbọ́. Láti wákàtí lọ, jẹ́ kí ọmọ ẹ kó fẹ́ ẹni tó bá fẹ́ fẹ́ tọ́lọ́run ti yàn fún látọ̀run. Á dára fún orúkọ Jésù. Ó dàbọ̀.